Rúkèrúdò kálọ kábọ̀ ilé ayé ló mọ̀. Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ dọ́lọ́lá, ilé ayé ló mọ̀. Ẹ̀ṣẹ̀ ti jọba lórí ayé yìí. Èṣù ti jọba, ó darí ẹ̀mí inú ọmọ ènìyàn. Ó rọ òkùnkùn sáyé, ó fowó ṣonígbọ̀wọ́ ara rẹ̀. And now people go extra miles all because of wealth. And now people go extra miles all because of wealth. Ẹ̀dá ló sáré, ayé ọ̀rẹ́ bí kan. Ẹ̀dá ló sáré, ayé ọ̀rẹ́ bí kan. Kí làálàá ẹ̀dá máa lọ já sásán, àwẹ̀ ọ̀rẹ́. Kí làálàá ẹ̀dá máa lọ já sásán, àwẹ̀ ọ̀rẹ́.
Mi ò lè jáde nínú ilé mi. Are you mad? Ṣé nǹkan ṣe ẹ́ ni?
Bàbá mo wá bẹ̀bẹ̀ o.
Ṣílẹ̀kùn fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ bó lè imagine. Idiot ti sọ fún mi pé òun ò lè ṣílẹ̀kùn fún mi. Mo ní ṣó rẹ̀, ó lóun ò rẹ̀ ń. Mo ní ṣó sick, ó lóun ò sick. Mo ní ṣó mad, ó lóun ò mad. Jọ, kí ni reason tí o fi ní ṣí gate fún mi? Ọjọ́ wo la bẹ̀rẹ̀ yẹn? Ṣé mo ti bẹ̀ ọ́ wá ti ṣeré gan àbí?
Ó bi léèrè pé ṣó sick, ó lóun ò sick.
Ó lóun ò sick.
Oníṣó mad, ó lóun ò mad.
Ó lóun ò mad.
Ń gbọ́ wọn bí ẹ pé ṣó sick, ó lóun sick, ṣó mad, ó lóun mad. Kí ló fà á tó fi ń sunkún?
Àǹtí ló fẹ́ jáde, mo ṣe sọ fún wọn pé wọn lè jáde pé sọ pé kí n má ṣílẹ̀kùn fún wọn.
Ẹ kí ló alẹ́ tó ṣe tó ẹ̀ ló ṣe ń ké?
Ẹni tó ń kọ́ gbá mi létí.
Tó o bá sọ.
Má gbá mi sí. Àbọ̀ bá mi ṣe é lẹ́yìn ni. Ah!
Ara orí ẹ ò pé o.
Of course, nǹkan tí mò ń sọ fún nìyẹn náà.
Orí ẹ ò pé o.
Ó ní ò pé.
It's just like bẹ́ẹ̀ ni pé orí òun náà ò ṣe pé. Bẹ́ẹ̀ ni torí ẹ bá pé o ò ní kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ kó o dẹ̀ dàgbà jùbò.
Babe,
Lọ ṣó fẹ́ dáràn sí wa lọ́rùn ni. Àbí èékánná kọ́ nìyí lọ́wọ́ ẹ̀ tó gùn èyí.
I don't get.
Bó ṣe gba létí yẹn tọ́wọ́ ẹ̀ bá wọ̀ lójú nǹkan, o ti dáràn sí mi lọ́rùn. Of which èmi ni mo sọ pé kó má ṣí géètì yẹn fún ẹ.
Jọ, kí ni reason tó máa sọ pé kí wọ́n ṣe?
Kí ló tí wò sọ fẹ́ mi ibi tí wọ́n lọ?
Ìwọ kọ́ ló wà mẹ́ẹ̀ẹ́ sì tí mo sọ pé mo fẹ́ lọ ra card pé mi ò lè recharge látòrí fóònù mi.
Ó bá mi sọ̀rọ̀.
Of course, ìwọ kọ́ ló ní pé ẹ tó mi rí sìn ni.
Mo mírí ìwọ lèmi máa mírí sí. Ìwọ ni màá mírí sí. Ó tó wà ní laptop tí mò ń wò ni mo mírí sí now. Ẹ ló listen, kò síbi tó ń lọ. O ò lè jáde kúrò níbí. Èmi ni mo dídì sọ fún wípé anytime tó bá fẹ́ jáde bí gbọ́dọ̀ sọ fún kó tó dìpọ̀ jáde. And yes, ibo ló ń lọ now? O fẹ́ lọ ra káàdì mẹ́rin, good. Fún mi lówó, òun á lọ ra wá tàbí kémi lọ ra wá.
Can you just stop this?
Stop what? Next time, má gba ọmọ létí ń bí mọ́. Kò yẹ tó o bá ní interest nínú lady, òun á lọ, obìnrin mi á dé, òun á lọ, obìnrin mi á dé, ṣó ti yẹ ń sìn? Ó ní láti nà ọmọ náà. Èmi ni mo sọ pé kó má ṣí gate. Kò yẹ ń sìn. Ṣọ́kàn máa dédé dáwọ́ wú ni láì ṣe pé mi ni mo bá sọ. Ó dẹ̀ sọ fún pé ṣó ṣe èrè, ọmọ lóhun ò ṣe èrè, sórí ẹ̀ dàrú, ọmọ lóhun orí òun ò dàrú, ó dẹ̀ bú fọ́tí. Ṣó make sense ni? Ṣé bí béèrè ló béèrè? Are you mad? No, I'm not mad. Are you crazy? No, I'm not crazy. Ó dẹ̀ dàgbà jù, ṣó make sense?
Babe,
Yeah. Wo bí?
ìwọ ló ń jẹ́ kí security mi máa insult me.
Èmi ni mo order pé kó má ṣí gate fún ẹ. Ó gbọ́ mi dáadáa. Hello? Anytime tó bá fẹ́ jáde kúrò nínú bíi, má ṣí gate fún mọ́. Ó gbọ́ tí mi sọ fún ẹ, má ṣí gate fún mọ́. Wọ́n gba ilé tí òun náà ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Kí gbogbo àwọn ará àdúgbò lè mọ̀ pọ́n bú ẹ̀ ń fọ́tí. Àbí kí ló ṣe é? Èmi ni mi sọ fún ẹ pé kó má ṣí gate fún tó bá fẹ́ jáde, kó kọ́kọ́ wá gbàṣẹ lọ́wọ́ mi náà kó tó di wípé ó lọ ṣe fún. Kọ́kọ́rọ́ ẹnu gate ẹ̀ là.
Gbogbo ó wà lọ́wọ́ mi, mi pé wọ́n tẹ̀lé níbi tí mo kò sí rárá.
Má jẹ́ kó mọ ibi tó wà. Ṣó ti gbọ́ mi?
Yes sir.
Má jẹ́ kó mọ ibi tó wà.
Yes sir.
Wàá tún gbàṣẹ lọ́wọ́ mi náà ni kó tó di wípé o ṣí gate fún. Etí tó gbá ẹ, ó ti gbá ẹ, ó yìí máa fọ́ ẹ nígi lórí o, lórí ọ̀rọ̀ yìí. Tó bá fọ́ ẹ nígi lórí, má kànáà. Bójé tí náà ló gbá ẹ, má kẹ́ ẹ. Ó ti yẹ. Etí tó gbá ẹ yẹn ń sìn yìí.
Mo láka nọ́mbà ẹ lọ́wọ́ mọ̀, màá send ₦25,000 sí. Tó bá gbá méjì, màá send 25 25 lọ́nà méjì.
What is going on here? Kí ló ń ariwo yìí pọ̀? This is a work environment. Kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Wá, àwọn wo lélẹ́yìí? Àwọn wo ni wèrè iná? Ìyàwó tèmi wà bí ẹ sọ fún mi pé mo pariwo léyàwó mi, mo rò kórìí yìí ti jọ dàrú papọ̀.
Ọ̀nkú, ẹ ní sùúrù, ẹ máa rọra.
Bó o ṣe sọ fún mi pé kí n rọra yẹn, àwọn fámìlì á rọra lé. Mi bá ìyàwó mi sọ̀rọ̀ lọ́wọ́, ó sọ fún mi pé kí n rọra. Bẹ́ẹ̀ni pórí mi ti dàrú àbí? Èèyàn wá sí bí ó lóun wá ṣe wá bí inú yín dẹ̀ ń dùn. Ṣé kò fi statement of account ẹ̀, ṣé kò fi hàn yín? Ṣé o mọ̀ kí tó bá fi account ẹ̀ tó fi hàn àwọn people, wọ́n mọ̀ pé òṣì èrè ni. Wọ́n fẹ́ wá lò yín ni o. Wọ́n fẹ́ wá ṣe nǹkan burúkú bí ni. Torí mi ò lè sọ iye tó wà lákàntì ẹ̀ bó ṣe wà yẹn. Ọ̀gá yín ni bó ṣe wà yẹn. Ẹ̀yin alẹ́ fẹ́ fún lówó oṣù, òun ló máa bọ́ family yín.
Sir, how can we help you exactly, sir?
Tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa mú bàtà, máa fọ́ orí ẹ̀. Ìwọ fẹ́ help mi. Ó sọ ṣé nǹkan tó ń fojú mi rí? Wèrè ló fẹ́ help mi. So ìwọ wá kúrò nínú ilé, o yọ kúrò nínú ilé, o fi mọ́tò sílẹ̀ ń bẹ̀. O ò fẹ́ jẹ́ kí n mọ̀ wípé o jáde kúrò nínú ilé, wá dọ́gbọ́n gba kí lọ́wọ́ ọmọ yẹn, o dẹ̀ wá síbí. O wá síbí láti wá béèrè iṣẹ́ òṣì, iṣẹ́ ìranù kan. Èló ni wọ́n fẹ́ fún ẹ níbi tí mi ò lè fún ẹ? Next time, next time tí bá tún rí bí ẹ rí nǹkan tó ju yín máa rí. Hello? Inú ilé. Èló ló fẹ́ fún ẹ níbi tí mi ò ní fún ẹ? Kí ló wáṣẹ́ káàkiri fún? Nítẹ́lọ́rùn, onírànù òṣì. Wòrán bó ṣe ń jùdí. Ó ń jùdí òṣì nítorí ó fẹ́ wá practice ṣìnà ń bí. Ó ti rí ṣìnà tó fẹ́ wá ṣe ń bí. Ó bẹ̀rẹ̀ sí ní ó ń ṣẹ̀ṣẹ̀ wèrè. Abájọ mo ní kó ra bàtà jọ. Hello? Ìyàwó mi nìyẹn. Ẹ mọ orí èèyàn tí mo jẹ́ ń sìn. Mo máa fi ara mi hàn yín later. Next time tó bá padà wá síbí, ẹ ní rí bí mọ́. No, ẹ ò ní rí bí mọ́. Màá lu agbára tí mi ní, màá lò lé yín lórí. Wọ́n máa wó ibi ìwá sílẹ̀. Màá dẹ̀ make sure pé ẹ kúrò nínú ìgbà tó fẹ́ wò. Ẹ mọ̀ bí then you will know who you are talking to. Màá bring it down.
Dang dang jangina jangina gang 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 gang.
It's Kepeasy on the beat.
Tiwa Cruise. Dang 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 dang. She get the weight, she get the bumper. She dey make man dey ginger. She carry weight, she carry bumper. Wey dey make man dey ginger. Ọ̀gbẹ́ni sáré wọlé jáwọ́ kọ̀rọ̀, jẹ́jà lọ kọ̀rọ̀. Ọ̀gbẹ́ni kan tí wọlé jámù ṣọ̀ràn, ee make it turn up. Fatima jo, jo kiri jo jo jo, ojo jo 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 jo. Fatima jo, jo kiri jo jo jo, ojo jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. If you get the back, me I get the dollar. Plenty money to throw away. If you get the back, me I get the dollar. On my table na rose. Girl, I want you to know. Oh, oh. I get the money, mo lowo. All the things you dey do, my baby. I dey want to dey touch your body. Everywhere you dey go, my baby. I dey want to dey touch your body, touch your body. Do me, baby. All the things you dey do, my baby. I dey want to dey touch your body. Everywhere you dey go, my baby. Go, my baby. Fatima jo, jo kiri jo jo jo, jo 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 jo. Fatima jo, jo kiri jo jo jo, jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. Fatima jo, jo kiri jo jo jo.
Babe, o ti ní message o.
Message one.
Whoa. Ah. Oh no.
Wow. Oh. Bọ́bọ́ tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ó ti dá wọn káàdì yẹn.
Irọ́ ni.
I'm telling you.
Ọlọ́run ṣeun.
Ṣé o fẹ́ dábàá ṣe ń sìn?
Eh.
Gbà fún lọ bá Richard sọ̀rọ̀.
Ah, yes.
Ẹ lọ bá sọ̀rọ̀ pé kí n monitor ẹ̀.
Ah, yeah. Ah, all right. Màá rí ẹ láìpẹ́.
La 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 la.
Ta lẹ bẹ̀rẹ̀?
Oh, Cynthia mo béèrè náà. Èmi lọkọ Cynthia náà. Boyfriend Cynthia mo jẹ́. Ó mọ̀ mí ni.
Ọkọ Cynthia.
Yeah. Máa wá síbí báyìí dáadáa. Máa bá Cynthia.
Ah.
Kò dẹ̀ sígbà tí mò ń bọ̀ tí màá bá Cynthia. Tí nǹkan ṣe mi létí pé bọ́n ra nǹkan fáwọn àbúrò. Àbábúrò Cynthia kan ní ẹni máa ó yẹ kó máa jíṣẹ́ fún ẹ̀ náà. Kò dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ó mọ̀ mí.
Ó máa jíṣẹ́.
Okay, that's good. I trust her for that. Ìkejì ẹ̀ ń kọ́. Your friend.
Èkejì mi.
Yeah, ìkejì ẹ̀, ọ̀rẹ́ ẹ̀.
Oh, Dapson.
Yeah, Dàpọ̀. Yeah, òun kàn tiẹ̀.
Kò sí around, ó ti jáde.
That's good. Ẹ má ṣe jẹ́jẹ́ o. Ẹ má ṣe jẹ́jẹ́ dáadáa. Ẹ má yẹ kí body deceive yín o, ìwà ti Dàpọ̀. Anybody tó máa rí yín sìn, ó máa ń fi bóyá àgbàlagbà kan ní mi ṣe kódà mi tiẹ̀ ń rò bóyá ẹ̀yin gan tẹ̀lé ẹ̀gbọ́n Cynthia. Later ni Cynthia yẹ kí n mọ̀ pé ẹ̀gbọ́n àbúrò ẹ̀.
Oh, okay, Cynthia ló jẹ́ kẹ́ ṣiṣẹ́ mọ́.
But it's good, ṣá. Of course, but anyway, maybe you guys have a rapid growth. It's good. Ẹ ṣáà máa ṣe. You see,
Luck táwa ní ní family wa nìyẹn.
that's good. I like that.
Cynthia náà tó jẹ́gbọ́n wa, òun náà kì í ṣàgbàlagbà bẹ́ẹ̀ náà. Ah, no, òun náà kàn tóbi ni.
Oh, really? Èmi tẹ̀ like ẹ̀ nítorí wàá ṣùbí.
Okay.
As a good man, I have to go for something good.
Tó tóbi bíi tiyín.
My boy, you like that? You might like PS2 or PS3. Yeah, a video game. Bí a kì lè ra fún àtọ̀rẹ́ ẹ̀ ìtẹ́ fi ń rìn kiri àdúgbò yẹn tẹ́ máa lè kàn fi ṣeré nílé.
I'm not a game fan.
Oh,
So time tí ẹ bá fi wá tẹ́ ẹ bá wa ní Cynthia máa sọ fún yín pé a rìn lọ, right?
of course, you we definitely ó mọ̀. Ìgboro lẹ́wà náà. Ah, well, if not, màá ní kí bẹ́ẹ̀ ra ẹyọ kan sílé. Kí wàá àtọ̀rẹ́ ẹ̀ on Dapsin àbí kí ló pín sí?
Yeah.
Dàpọ̀. Ẹ lè máa fi nǹkan ṣeré nílé. So ẹ̀kọ́ ní láti máa rìn kiri àdúgbò mọ́.
Ẹ ṣe gan.
Máa ń sún bí báyìí.
Really?
Ah, ah. Ó mọ̀ mí ni, ó wojú mi kó o mọ̀ mí. Cause
Ah, bóyá ẹ tètè jí lọ.
most of the times I just come in late in the night and I'll go out in the morning.
Oh, kílẹ̀ tó mọ́.
Maybe ẹ lè ti máa sùn náà.
Bóyá àwọn reason náà nìyẹn.
Àpẹ ẹ̀yin, but anyway náà, ẹ lè tẹ̀lé mi nínú kí wà nǹkan fún ẹ. Ṣó yẹ? Big boy. Ṣe jẹ́jẹ́ o. But anyway, oh, sọ fún Cynthia ní pé kó reach me as soon as possible tó bá délé.
Kí ni kí n porúkọ yín?
Sọ ń gbé King.
King. Okay, tí wàá sọ pé King ọkọ Cynthia àti
Smart boy. Like, yeah, just tell her that.
All right. Ọkọ Cynthia.
Baby, kí ló ṣe ẹ́ bọ́ ló ń sá lọ díẹ̀? Yẹ kó mọ̀ pé mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Baby mi. Ah ah. Mo kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí? Díẹ̀ ṣẹlẹ̀, o ní láti ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí. Mo understand pé mo ṣẹ̀ ẹ́, nítorí ẹ̀ ni mo ṣe ń wá ẹ káàkiri pé kí n tiẹ̀ bẹ̀ pé kó má bínú. Mo ń ṣe gbogbo eléyìí nítorí wa ni now. Nítorí pé a ò tí ì bímọ ni. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí ò bá tí ì bímọ kò sí irú eré tí ò ní sà. Tó bá ti dípò ti bímọ sìn, kò sí problem. Mi fẹ́ kó máa stress ara ẹ̀. O lọ ṣiṣẹ́ níbì kan, o ń lọ síbì kan, o ń dààmú ara ẹ̀ káàkiri. O gbọ́dọ̀ jí ní 7, o gbọ́dọ̀ jí ní 8. No! Báwo lóyún ṣe fẹ́ dúró nígbà tí wọ́n bá ti ń stress ara ẹ̀ ju bó ṣe yẹ lọ? Ìtorí ẹ̀ ló ṣe ń ṣe mí pé wà nínú ilé anytime tọ́lọ́run bá tiẹ̀ ṣe tóyún bá dúró sí ẹ lára, then kò ní jẹ́ nǹkan tá a máa máa dààmú káàkiri pé nǹkan tó àìló fà á tóyún yẹn tí ò fi dúró mọ́ something. Tọ́lọ́run bá ṣe tá a bá lọ́mọ tiwa, tá a bímọ tiwa ń sìn, kó síbi tó lè lọ. In fact, o ò ní lọ ṣiṣẹ́ lọ́ndà anybody. Mo ó mọ̀ pé mo wà capable enough láti ṣe yẹn.
I will get a place for you tó jẹ́ pé ìwọ ló máa gba àwọn èèyàn síbẹ̀ tí wàá máa sanwó fún wọn. Baby, stop doing this to me. I love you so much.
Love indeed. Lóòótọ́ ni, o love mi ló ṣe ń yẹ̀yẹ́ mi káàkiri. Jíbọ́lá, o love mi ló ṣe sọ mí dalábọ̀ nílé, níta, kò síbi tí mo fẹ́ dé mọ́. Ṣé bó ṣàfẹ́ kí n jókòó tí ẹni àbí? Kẹ́lòmíì máa wojú mi, kí n má rí ìta mọ́. Kò ṣáà sọ mí dìdàkudà sínú ilé. Ṣé bóun náà ló dẹ̀ tí àṣírí? Ẹ má worry, mo ti wà nílé, kò síbi tí mo lọ. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹni?
No, sweetheart, mi ò lè sọ ẹ́ dìdàkudà.
That's what you want. What? It's okay.
I will get a better place for you. Me, please.
Jibola, you're wicked.
I am not.
You're very wicked.
I love
Nǹkan you don't stop! Just stop it already.
Sweetheart, nítorí àǹfààní àwa méjèèjì ni. Mi ò lè stand there kí anybody máa rubbish ẹ níta. It's not that pé bí àtúntò wọn fẹ́ bá ẹ ṣe nǹkan àbí nǹkan kan míì. But what of kó lọ sí ọ̀dọ̀ èèyàn kan sì kó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ó lọ embarrass ẹ̀, ó lọ sọ nǹkan míì tí ò pay me, ó lọ.
Ó ṣe jẹ́ kó dìgbà yẹn náà. Irú ìtí wọ́n ń fún mi, ṣé kò ju nǹkan tẹ́nibọ̀dì lè fún mi lọ níta?
Nítorí.
Ó sọ mí di ẹni alábùkù ládùúgbò, nínú ilé mi, nínú ilé ara mi, ọ̀rọ̀ mi ò, ẹnu mi ò tọrọ nínú ilé mi. And you're talking about love?
I'm very sure you know I love you so much. So gbogbo nǹkan tí bá ṣe fún ẹ, I am sorry. Please. Ṣé nítorí ẹ lọ ṣe fún mi lóúnjẹ mi?
Ṣé mo di oúnjẹ mú ni? Ṣé mi ò ti serve ẹ lé ni? Ṣé bí nǹkan tó ṣàfẹ́ kí n máa ṣe nìyẹn? Kí ló tún fẹ́?
Mi ò bẹ́ sọ̀rọ̀ oúnjẹ yẹn. Baby, I'm sorry now.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Okay, má bínú sí mi.
Leave me, Jibola, leave me. Please don't touch me. Just leave me. Uh-huh. Ṣé 080081136423636? Oh, good. Nọ́mbà ta lè ní ṣé customer care? Okay. Ẹ jẹ́ kí n pè ń gbà yẹn. Màá pè wọ́n lẹ́nu. Jọ̀ọ́ jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, ọkọ mi wà ń bẹ̀. All right then, ó ṣé. Ó ṣé, mo dúpẹ́.
Ta ló ń polongo fún lórí fóònù?
Ṣáyọ̀ ni. Ṣáyọ̀ ni mo bá sọ̀rọ̀.
Kí lẹ̀yin ṣe tẹ́ ẹ̀ jọ ń kọ nọ́mbà sílẹ̀ tẹ́ ẹ̀?
Àwọn Living Life ni wọ́n ní pé wọ́n wá àwọn online distributor tó lè máa bá wọn tajà. At least kò ń ṣe pé bóyá wọ́n máa rí ẹ physically, but o lè máa tajà ẹ online and you get money.
Okay. But possibility wà tó bá jẹ́ pé product yẹn ti ń lọ bó ṣe yẹ kẹ́ máa lọ and àwọn tẹ̀ ń distribute ọjà fún tó pọ̀ káàkiri káàkiri, bóyá ẹ ní problem one way or the other, ó máa ní time tẹ́ máa fi ṣe meeting now.
Of course, meeting lè máa wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá once or twice in Yes.
In a month. Èmi náà rò bẹ́ẹ̀. And possibility wà kó jẹ́ pé tẹ́ bá tiẹ̀ fẹ́ sọ pé fẹ́ distribute ọjà yẹn online, ó máa jẹ́ pé physically, ẹ mọ̀, ẹni tó bá nídìí tó pọ̀ tí ò lè gbà kẹ́ ṣe online, physically ó máa fẹ́ rẹ́ni tó tiẹ̀ ń bá wọn sọ̀rọ̀ bíyá bí Àbújá àbí bóyá bí Kogi.
No, not likely. Ìyẹn ò really, but another one tí mo tún gbọ́ ni pé bóyá, for instance, tó bá ní àwọn new products, if you have to go for training, wọ́n lè sanwó yan abroad.
Níbi South Africa àbí UK.
Bóyá South Africa. Yeah, UK or US, Or US sometimes.
UK máa pay. Inú òtútù burúkú.
No, ó lè má really jẹ́ bẹ́ẹ̀ yẹn náà.
Kó sì lọ kó ra nìyẹn.
Babe.
Kó rí burúkú lọ, àbújá wèrè ni.
Mo sọ̀rọ̀ dẹ̀ yìí sọ pé babe wo.
Ṣé ò ń bínú ni?
Mo ń bínú gidi gan ni o.
Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe mí báwo? Ṣọ́ ara ẹ̀, arábìnrin. Mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ kó ṣe iṣẹ́ kankan. Èwo ni gbogbo orí burúkú tó ń ṣe? Èwo ni gbogbo òṣì tó ń ṣe? Sọ ẹ bá lọ sí South Africa.
Ó ti tó, kí ló ṣẹlẹ̀ gan-an, Jíbọ́lá? What is it? What's the problem? Kí ló dé? Ah, okay, mo gbà mi ò lè ṣiṣẹ́ ọ́fíìsì. Ẹ mo ti gbọ́, mo ò lè ní store ara mi. Kí n tún máa ṣiṣẹ́ online tí ò ṣe pé bóyá mo fẹ́ máa lọ síbi bẹ̀ or anything. Ó tún ìyẹn tún ti ń bí ẹnu, kí ló fẹ́ kí n ṣe? Ká tó wí ká tó fọ̀, ọkùnrin máa wà ń bẹ̀, wọ́n máa rí mi, wọ́n máa bá mi ṣe nǹkan. Ó ṣe débi wípé o ò lè gba ọkùnrin sínú ilé. Obìnrin ní security wa. Ṣé nǹkan míì wà ń bẹ̀ that you're not saying? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan mi wà ń bẹ̀.
Oh, then say it. Say it, let's help you. What?
Kò sí nǹkan míì tó wà ń bẹ̀ náà tó mọ̀. Nítorí pé o fẹ́ lọ sórí burúkú, o fẹ́ ṣèrànù yẹn náà ni.
Ọlọ́run ní jẹ́ kí mi ṣorí burúkú.
Sọ àwọn wèrè tẹ́tí jọ sọ̀rọ̀ yẹn sì ti ń sọ fún ẹ wípé tọkọ ẹ bá ti sọ̀rọ̀ kó fún un, tó bá fún ẹ fún padà, tó bá gbé fún ẹ.
Ṣọ́kọ mi jọ́lọ́run ní kí ló ṣẹlẹ̀? Ṣọ́lọ́run ni mo fẹ́ ni àbí àyè assistant God tó fẹ́ máa pí Ọlọ́run?
Èmi ni ṣé mo jẹ́ Ọlọ́run ni?
Ṣo jọ́lọ́run àbí assistant God?
Lẹ́nu ẹni mo ṣé mo jẹ́ Ọlọ́run.
Kí ni ẹ ìwọ ni deputy Ọlọ́run? Kí ló dé?
Ok.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń gbé laptop? My phone? Eh?
Ti tèmi ni wípé o ò lọ, o ò dẹ̀ lọ nìyẹn. Mo fẹ́ check àwọn kankan lórí fóònù ẹ.
Jíbọ́lá, Jíbọ́lá, kí ló ń ṣe ẹ́ gan-an?
Wo o máa tẹ́. Kí ló ń ṣe èmi?
Kí ló ṣe ẹ́?
Kí ló ń ṣe èmi? Wọn kì í nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́ ni.
Kí ló ṣe ẹ́ gan-an? Ó nífẹ̀ẹ́ kankan, nǹkan tó ṣe ẹ́ gangan ni kò sọ.
Mi nífẹ̀ẹ́.
Ó ní.
Hey, baby. Ah. Ẹ má dẹ̀ kó enjoyment. Ewo ló ń wọ̀ ẹ́? Ó ti ta sí mi látẹ̀kàn. Eh? Okay. Ṣé bí o pàwọ́ ni? Ah. Ebi ń pè mí, mo dẹ̀ ti lọ bá Sharon sí, ó ń sọ fún mi wípé ó rí ohun kìíní kan wà nílé dáná. So mo ti rò pé good idea. A máa kúkú lọ sí restaurant, a máa lọ jẹun. But what do you feel? Ṣé dress tí mo wọ̀ yìí dàbí? I should just change it to something else.
Stop!
Kúnlé. Kúnlé, wọ́n mo ń bá sọ̀rọ̀ látẹ̀kàn náà, ó dẹ̀ ń ṣe bí ipò gbọ̀n mi, ó fi mí gún lágídí.
Lady crazy ṣá, ó bó ṣe ṣọkùnrin.
Babe. Kúnlé náà, wọ́n mo ń bá sọ̀rọ̀ látẹ̀kàn. Baby.
Ṣọ́ọ̀lẹ̀ lélẹ̀ náà ni.
Babe, now stop. Babe, kí ló wọ́n wò tó le tó yẹn?
Babe, hi. Kúnlẹ̀. Sermon máa nìyẹn ni.
Ibo ló ti ń bọ̀? Máì tí máì kí ló jọ náà?
Church ni mo ṣàdágbére fún ẹ. Má bínú. Sermon máa nìyẹn pé mi ì dẹ̀ lè dédé kúrò ní church bẹ́ẹ̀. Àfi tó bá ṣe tán. I'm sorry.
By this time, why are you doing this?
Babe, má bínú.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó ti mọ̀ pé tí mi ò bá ti rí ẹ, ẹ̀rù máa máa bà mí, àyà mi máa máa já, pé bo ló wà, kí ló ṣẹlẹ̀ sí ẹ, kí ló ṣe ẹ́?
I know.
Why?
I'm sorry. Má bínú. Babe. Babe.
Ibo ló ti ń bọ̀? Bọ́mbà! Ibo ló ti ń bọ̀?
Church.
Dùn mí nínú.
Eh?
So wọ́n ní God láti lọ bá ọkùnrin kan ní àjọṣepọ̀ tí ló wá ń parọ́ fún ìmí pé ó lọ sí church kan.
Eh?
Ta ló bá lájọṣepọ̀ yẹn?
Eh, Tani? As in.
So ní God tó sọ fún mi pé ó lọ sí church ni nígbà tó lọ sí ọ̀dọ̀ ọkùnrin.
Ah, ah, ọkùnrin báwo?
Dùn mí nínú lẹ́mi.
No, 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 me understand. Oh, ah, no, no, calm down, calm down, calm down.
Lẹ́mi.
Ọ̀dọ̀ ọkùnrin báwo? No.
Ìwọ lọ sọ́dọ̀ ọkùnrin.
Ọ̀dọ̀, ah, mi ò lọ sọ̀rọ̀.
Dùn mí nínú lọ sọ́dọ̀ ọkùnrin. Sọ mi ò mọ nǹkan tí mo sọ àbí?
No, kí ló ń sọ now? Ah, oh, ṣé bẹ́ẹ̀ ni mi tiẹ̀ ṣe ní mi ò ṣe ní respect lọ́wọ́ ẹ̀ mọ́ àbẹ́ anything, so tí mo torí pé mo dẹ̀ ti jáde nsìn, mo ti sọ sọ́dọ̀ ọkùnrin ni, kí ló mean by that? I don't like it o.
Dùn mí nínú.
Eh? Ah, what now? Ó ti bẹ̀, just stop it already, please. Kí ni gbogbo yẹn now? Mo lọ sọ́dọ̀ ọkùnrin, mo lọ sọ́dọ̀ ọkùnrin, mi lè jáde mọ́ àbí.
Kí má má ṣe ṣègbé o.
Really? Sọ ha! Ṣé mi mọ tí mo sọ?
Kí wàá ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ti ń pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Ah ah, láì ṣe pé èèyàn kò gbẹ̀ rárá, èèyàn máa fẹ́ kí yín ẹ̀ kàn kanra, ẹ̀ ń kanra, eléyà kanra, àwọn náà kanra. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tọmọ yẹn fẹ́ kí ẹ̀ ń sìn tó ti dànù? Ah ah, ó ti pọ̀ jù àbí kí ni? Ẹ́ kí la ṣe fún yín gan? Kí la mọ̀ tá ṣe fún yín gan? Ah, ẹ̀gbọ́n máa kanra mọ́yàn, ẹ ti múlẹ̀ ayé sú èmi o. Ah. Ah ah. Hey. Tí onílé bá ti ń fi àparí iṣan àlejò.
My dear, òwe ní tó lọ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, torí mi ò dẹ̀ lè wá para mi.
It's Kepeasy on the beat.
Tiwa Cruise. She get the weight, she get the bumper. She dey make man dey ginger. She carry weight, she carry bumper. We dey make man dey ginger. Ọ̀gbẹ́ni sáré wọlé jáwọ́ kọ̀rọ̀, jẹ́jà lọ kọ̀rọ̀. Ọ̀gbẹ́ni kan tí wọlé jámù ṣanran, ee make it turn up. Fatima jo, jo kiri jo jo jo, ojo jo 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 jo. Fatima jo, jo kiri jo jo jo, ojo jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. If you get the back, me I get the dollar. Plenty money to throw away. If you get the back, me I get the dollar. On my table na rose. Girl, I want you to know. I get the money, mo lowo. All the things you dey do, my baby. I dey want to dey touch your body. Everywhere you dey go, my baby. I dey want to dey touch your body, do me, baby. All the things you dey do, my baby. I dey want to dey touch your body. Everywhere you dey go, my baby, go, my baby. Fatima jo, jo kiri jo jo jo, oh jo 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 jo. Fatima jo, jo kiri jo jo jo, oh jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. Fatima jo, jo kiri jo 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 jo. Fatima, Fatima jo.
Good evening, guys. Ṣé ọba?
Ẹ láyà gan-an.
Ẹ tún sì ní confidence láti wá sínú ilé.
Ah, orí yín ti dàrú honestly. Ẹ ti yá wèrè.
Because tí ẹ bá ya wèrè with what you've done,
Kò yẹ kẹ́ tún wọnú ilé wa.
Ah, no, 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 no.
No, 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 stop, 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 stop. Kò ní dáká torí àwọn ẹranko yìí lọ sí jù. You get?
Àwọn tá a lọ kó wá ní village. Hmm? Ṣáwọn lè mọ ọ̀nà club nílé ayé wọn tàbá lọ kó wọn wá?
Ọlọ́pàá mọ àlè ló máa fọwọ́ sí ju ilé bàbá ẹ̀.
Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe ń sìn. Look at me.
Ẹ wọnú ilé yẹn.
I give you just 30 minutes.
Kẹ́ ẹ fi kó gbogbo nǹkan tá a fowó wa rà fún yín. Kẹ́ ẹ fi jáde nínú ilé. Otherwise.
Go!
Ayé ọ̀rẹ́ bí kan, ayé ọ̀rẹ́ bí kan, ẹ̀dá ló ń sáré. Ayé ọ̀rẹ́ bí kan. Kí làálàá ọmọ ènìyàn bá lọ jẹ́ sásán, àwẹ̀ ọ̀rọ̀. Kí làálàá ọmọ ènìyàn bá lọ jẹ́ sásán, àwẹ̀ ọ̀rọ̀.
Jíbọ́lá, Jíbọ́lá, ṣó o gbàgbé pé mo sọ fún ọ ní ńgbà tí ojú ń pọ́n níjọ́ kìíní àná tó wọnú bí wá tá a pa nǹkan pọ̀ fún ọ láàrin ọjọ́ 3 lówó dé kí?
Kìíní jẹ́ bí idán fún ọ, mo sì sọ èèwọ̀ tó lágbára jù mbẹ́, mo sọ fún ọ ní pẹ́lú mi ò gbọdọ̀ gorí ìyàwó rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀, torí ẹ̀ náà ni mo ṣe ń dè mọ́lé dè mọ́ náà. Kò jáde, kò jáde. Ìtò wá ṣẹlẹ̀ ló yà mí lẹ́nu.
Ó sì ní àmì ara sọ.
Àmì ara sọ mí.
Ha.
A ní kíní tẹ fún mi lóòótọ́, tẹ sọ pé tọkùnrin kọkùnrin bá ṣe ìṣìgorí ẹ̀ yí pé tó fúnra rẹ̀ fínú fẹ́ dọ̀ tó bó aṣọ ẹ̀, tọkùnrin míì gorí ẹ̀, wípé ara mi máa ṣe gìrì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ara mi ṣe gìrì débi odò abẹ́ni o, pátápátá ara mi gbọ̀n ni o.
Mo nígbà tára rẹ̀ ṣe gírí ń ṣe ọ̀pá fàájì rẹ̀ ó rọrí désàlẹ̀.
Ó rọrí désàlẹ̀.
Wàhálà ti wà nù. Sọ́mu kí mo sọ fún ọ pé tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wéré ní.
Ẹ wo, ẹ má jẹ́ ìyá wèrè, ẹ má tiẹ̀ fẹnu sọ̀rọ̀ ara, ẹ má jẹ́ ìyá wèrè, ẹ jọ̀ọ́.
Ẹ àmọ́ ńgbà tó wá rí bẹ́ẹ̀ tó o ti wá bí.
Mo bí léèrè, ó ló kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, ó lọ́kùnrin kankan ò gorí òun. Èmi fúnra mi náà dẹ̀ gbàgbọ́ pé ọkùnrin ò lè gorí ẹ̀.
Wo, èmi náà bọ́ gbà bẹ́ẹ̀ o, ipò ọkùnrin mi ò gorí rẹ̀. Àmọ́ ní tẹ́mi ó sọ fún ọ ni pé ọ padà lọlé, ọ lọ rèé tẹ̀nú. Torí tó bá jẹ́wọ́ lọ́nà àbáyọ wà o, tí ò bá jẹ́wọ́, tí ò jẹ́wọ́, ọríwèrè àárín ọjà rí.
Bàbá, bàbá, ẹ má sọ̀rọ̀ wèrè sẹ́ ẹ̀. Máa padà lọ bí léèrè bọ́, ẹ má dárúkọ ọ̀rọ̀ wèrè. Ó ti sọ fún mi pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, àmọ́ màmá mọ ilé dẹ́rù bá.
Nígbà tó ṣe pé mo mọ̀ pé ní tí ó padà ṣẹlẹ̀ nu tó bá rí bẹ́ẹ̀, mo mọ̀ pé ó ya wèrè ni. Ó ya wèrè tó mọ̀ rìn kiri tó ṣe yí pé apẹ̀rẹ̀ tó kòróra yóò jù ta láta lọ. Kí ló ń sọ yìí? Jẹ́ lọ rèé tẹ̀nú kábàámọ̀nà tábà gbà.
Kí ló ń sọ lẹ́nu yìí? Ó mì pé o kàn jókòó ni, o ò ṣe nǹkan kan sí i.
Mi ò kàn jókòó náà. Ṣé mo iye ìgbà tí mo ti padà ọ̀dọ̀ dókítà ni? Ṣé mo iye adúrú test tí mo ti ṣe ni? Ó èmi kàn believe pé nǹkan tọ́lọ́run bá máa ṣe ló máa ṣe. Lásìkò tẹ̀, ó máa fún wa lọ́mọ. Ó ní nǹkan kan ò ṣọkọ mi, nǹkan kan ò ṣe mí náà. So kí wá ni mo tún wá fẹ́ ṣe?
Kò yẹ kó dúró lórí ìyẹn nìkan. Ah, ìgbà tẹ́ ti lọ sí hospital tó ti jẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe wà àtọkọ ẹ̀. Ó yẹ kó tó ní ibòmí tẹ̀ máa tún lọ náà. Ah, obìnrin ò kí ń jókòó tẹ̀tẹ̀rẹ̀. Obìnrin ò kí ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ ọlọ́mọdé, ó máa káràmásìkí ara ẹ̀ ni. Tó bá believe pé ọkọ ẹ̀ nífẹ̀ẹ́, ọkọ ẹ̀ nífẹ̀ẹ́, wàá kùn rí pé all of a sudden ọkọ ẹ̀ máa ń nà sọ síta ni. Á lọ fún yàn lóyún ta.
Ah ah.
Hey, which one is àwùjọ ọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ. Ṣókí tọkọ ẹ bá ti rò pé òkè òun lọ́ọ̀fẹ́, òun fẹ́ dúró tiẹ̀, ẹ fẹ́ dúró de àsìkò Ọlọ́run. Àwọn fámìlì nǹkan wọn ò ní fi sílẹ̀ lọ́rùn. Wọn máa ní kó nẹsẹ̀ síta ní kó lọ́ọ́ fẹ́yàwó mi. Ọlọ́run máa jẹ́ kí títí wá gbé o. Ah, báwo lọkùnrin ṣe máa dàgbà tó yẹn tí ò ní lọ́mọ tó ní pé kinní kan dọ̀rọ̀ àsìkò tọ́lọ́run bá ti ṣe kinní ọ̀.
Ṣé Jíbọ́lá lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi?
Ọ̀ wo, tọ́rọ̀ bá ti di irú nǹkan tó wà nílẹ̀ báyìí, ọkùnrin ò ṣe trust. Pastor church kan kò ṣe trust. So ó better kó jẹ́ ká tètè wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀.
Halima, arábìnrin tó o mú wáyé, bó o lọ sí kó jẹ́ sí ọ?
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ àtìgbà kékeré mi ni.
Àmọ́ tí n bá bá ọ sòótọ́ ọ̀rọ̀, ṣó lè gbọ́?
Ó máa gbọ́, torí reason ta fi wà níbí báyìí nìyẹn sá.
Wàá gbọ́ kán fi ọdún 10, 20 ọdún àbí jù bẹ́ẹ̀ lọ kí wọ́n jọ fi lájọṣepọ̀ kò lè dọ̀mọ́. Yóò ṣàwọ̀ ẹnu ni o. Ọ̀rẹ́ rẹ̀ ó pọ́n òkè rajà. Yóò lọ bọ́kùnrin míì, yóò lọ bọ́kùnrin míì lájọṣepọ̀.
Ah.
N ò pé kó fọkọ rẹ̀ lẹ́ àbí kó kó jáde kó ń lé ọkọ rẹ̀ o. Àmọ́ bó bá mọ̀ pé òun fẹ́ bímọ tó fẹ́ ṣàbíamọ láyé, Àbùjá kan ò sí lọ́rùn ọ̀pẹ o. Bí ó ti ṣe mọ̀ wí fún ọ.
Ah. Ah.
Hold on.
Ẹ bàbá.
Calm down now. Tíyàn máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ni. Calm down, jẹ́ kí n sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan mi ta lè ṣe sí ni? I mean, ṣé kò sí ọ̀nà mi ta lè gbé gbà yàtọ̀ sí eléyìí tẹ́ sọ sílẹ̀ yìí?
Ẹ Halima, sọ ti bá nǹkan kan wá wájú mi tí mo purọ́ fún ọ rí?
Kí ló lé ń bẹ̀?
Kí ni kò lé ń bẹ̀? Ibo ní kí n ti rọ́kùnrin kí lọ́ọ́ máa wọ́kùnrin sí kò fọwọ́ kàn mí nítorí wípé mo fẹ́ bímọ. Ìwọ náà wò náà.
Calm down. Wọn ò ní kó bọ́ sí títì kò ṣẹlẹ̀ máa wá ọkùnrin.
Ah.
Kò lè náà. Ṣé bó ní bọ̀bọ̀ kan tó máa ń disturb ẹ̀ kí tẹ̀ lórúkọ bọ̀bọ̀ tó máa ń sọ fún mi iná o. Kúnlé tó ló máa ń ṣàtẹ̀ lórí online. Ó dẹ̀ mú mọ́ra náà.
Ọmọ yahoo.
Ẹ̀hẹ́n, kí ló bá nínú ọmọ yahoo? Kí la fẹ́ fi ṣe? Ṣe bá ní ìdẹ̀ ni? Nǹkan táwa ní ìdẹ̀ fún la fẹ́ lò fún náà. I use adé dump ẹ̀.
Kí ni ọmọ yahoo? Èmi.
Kọ́mọ yahoo bá mi ní àjọṣepọ̀ èmi. Ṣé bẹ́ẹ̀ náà ni mo dọ̀tí tó lójú ẹni?
Oh my God.
Lima, what are you saying?
Kò sí big deal nínú nǹkan tá à ń sọ yìí now. Why you like this? Ní tí mo lè ṣe ni mo ti ṣe yẹn, ò lè pa mí.
So ṣe fẹ́ máa fi kíní ó fẹ́ máa fi yọ̀ mí nísìnyí àbí?
Mi ò yọ ẹ́, but òun prove stubborn now. Kí ló wà ń bẹ̀? Àárín èmi àti ẹni kíní yìí wà. Ah, àbí ìgbà tó dẹ̀ sọ pé the only solution ta ní náà nìyẹn, kí ló wà ń bẹ̀? Ṣé bí ká wá bá ṣe máa tètè ṣe ni kí kọ́kọ́ lọ́run dẹ̀ gbàdúrà wa.
Kí ni kí n lọ bá ọmọ yahoo sùn?
Èdùmàrè ló ń fún ni láì ní gbowó gbòbí òyeyè.
Ayé mi ti bàjẹ́.
Èṣù afúnni ní fìlà fi gbòdìdì orí lọ́wọ́ ẹni.
Dùn mí nínú, dùn mí nínú. Kí ló ṣe léyìí fún? Kí ló ṣe léyìí fún dùn mí nínú?
Àbámọ̀ ló máa kú lọ́rọ̀ fẹ́ni tí kò bá ti ní sùúrù òye.
Wọ́n bá Ọlọ́run, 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 ṣé kò tiẹ̀ síbi téèyàn fẹ́ sápamọ́ síwájú ẹ ní? Ọlọ́run, ayé mi ti bàjẹ́. Dùn mí nínú. Òtórí ọ̀rọ̀ ọmọ ló lè ṣàdúrù kan báyìí fún mi. Dùn mí nínú. Mo ti rògùn láyé mi. Ó ti bà ayé mi jẹ́. Ayé mi ti dàrú. Ayé mi ti bàjẹ́. Ládùúrú bí mo ṣe protect ẹ tó. Ládùúrú bí mo ṣe kéje ẹ tó sínú ilé yìí. Pé kó má lọ kó má bọ̀ tí mò ń gba wájú gbẹ̀yìn pé kó má lọ ṣe kankan. So ó lè ní God dùn mí nínú láti lọ bá ọmọkùnrin kan sùn. Ìwọ lọ bá èèyàn lájọṣepọ̀, ó lọ bá èèyàn lájọṣepọ̀, dùn mí nínú. Ayé mi ti bàjẹ́.
Mo ti dààmú kan lórí ọ̀rọ̀ ọmọ.
Shut up! Oh, understand mi ni ayé mi ti bàjẹ́ sẹ́ẹ̀. Mi ò bá sọ̀rọ̀ ọlọ́mọdé títa ló wá ọmọ. No! Ó ti bà ayé mi jẹ́. Ṣọmọ kan tó ṣẹlẹ̀ ní.
Mo ti dààmú kan lórí ọ̀rọ̀ ọmọ mi jẹ́ pé kó padà di wàhálà mi jẹ́ kí n ṣe mi.
Ayé mi ti rún. Ayé mi ti bàjẹ́ pátápátá, mi ò ní life kankan mọ́ báyìí. Mi ní life kankan mọ́, mi ò bẹ́ sọ̀rọ̀ ọlọ́mọdé. Mi ò bẹ́ sọ̀rọ̀ bọ̀.
Mo bá yẹ jẹ́ torí ọmọ ní pé ká lè bímọ ni mímọ̀ pé kò right.
Stop this. If you talk about baby again, I will slap you. Keep quiet now. I am hot.
Ah,
Mo ti ṣe nǹkan tó pọ̀ gan. Mo ti ṣe nǹkan tó kàn torí ìwọ dùn mí nínú yìí. Ìgbà tó wà lọ́sípítù lọ́jọ́ sí tí ò síbi tí mo fẹ́ lọ, tí ò sí kankan. Very critical, tí ò síbi tí mo fẹ́ gbà sí. There is no money, there is nobody tí mo lè lọ sábà. Mo pàdé ọ̀rẹ́ mi kan tó jẹ́ kí n mọ̀ pé tí bá kò sí kankan tí mo fẹ́ láyé mi ju ọmọbìnrin lọ. Kò sí tí mo fẹ́ ju ọmọbìnrin lọ. Àwọn tí wọ́n introduce mi sí mi kan bí tí wọ́n introduce mi sí lọ́ ti jẹ́ kí n mọ̀ wípé okay, I will do this, I will do that, I will do this, I will do that. Mi ò tiẹ̀ ronú nǹkan tí mo lè ṣe. I just have to do it láti má jẹ́ kó kú. Ó ní mo lọ fi bá bàbá yẹn tí mo fi ṣáájò àájò tí mo lè ṣe. Ó ní pé I will be okay, I will have money, I will do everything. Kò ju bí 3 days lọ tí mo ṣe, àfi bí èdì owó kan bẹ̀rẹ̀ sí ní dé ni. Ìgbà yẹn ló fi wọ́n mi pé kò sí kankan tí mo lè ṣe láyé mi, ọkùnrin mi ò gbọ́dọ̀ gorí ẹ mọ́. Wọ́n ní tí ọkùnrin mi bá lè gorí ẹ, máa ya wèrè. So tendency àti ya wèrè ti wà fún mi báyìí. Look at it.
Ah, mo kú. Dùn. Jíbọ́lá.
Look at it.
Oh, ibi contract ló ti rówó náà.
What do you expect me to tell you? Kí ló fẹ́ kí n sọ fún ẹ? Kí ló expect kí n sọ fún ẹ?
Owó ẹ̀jẹ̀ lánàá, owó kò owó lánàá.
Ọ̀nà olófẹ́ kí n gbégbà? Ìgbà tó sọ fún pé kí n má sọ. I did all this because of you.
Why? You don't have to.
Because what are you telling me? Lè má jẹ́ kó kú àbí?
Rúkè rúdò kálọ
Àbí kan tó sọ fún mi kọ́ ni ẹ̀?
Ajíbọ́lá, mo bá ti sọ fún
kábọ̀ ilé ayé
As a matter of fact, ta ló
mi.
ló mọ̀.
sọ fún ẹ pé òun ọmọ fún gúnlẹ̀ sọ́ọ̀tì máa yé mi jẹ́ bá wèrè rẹ o, máa ya wèrè gangan ni o, máa ya wèrè ọkùnrin mi ti gorí ẹ̀sìn, máa ya wèrè ni ẹ o.
Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ dọ́lọ́lá, ilé ayé ló mọ̀.
Find that, no, that is it. That is it.
Ẹ̀ṣẹ̀ ti jọba
Torí títí ni mo ṣe lọ ṣe é.
lórí ayé,
Mo ní kò lè fún mi lóyún ni mo ṣe lọ ṣe é.
èṣù ti jọba, ó darí ẹ̀mí inú ọmọ ènìyàn.
Ṣé ọmọ tó fọ́ ni? Ṣé ọmọ tó fọ́ ni? Sọ pé mi get system ara mi mọ́. Kíní kan ti ń sáré inú mi o.
Ó rán òkùnkùn sáyé, ó fowó ṣonígbọ̀wọ́ ara rẹ̀.
Mo ṣeré kíní kan ti ń sáré inú mi o. Láyé mi gbẹ gbẹ aago wèrè nìyẹn. Ó dún lórí mi, ìwọ ló dé fa.
And now people go extra miles all because of wealth.
Ọlọ́run Ọlọ́run kò sí nǹkan tó fẹ́ fi kún. Eventually tí mi ò bá rí solution sí nǹkan tó wà níbẹ̀ yìí, máa ń ya wèrè délé ni.
And now people go extra miles all because of wealth.
Mi ò gbọ́. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Àná ẹ fọ́mà tí mo jù sí ẹ pé náà. Ókè, àwọn ìṣirò tí mo tún jù sí ẹ nǹkan. Mo gbọ́. Kò sí ọkọ̀ tó jábọ́ kẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àná ẹ. Oh my God. Màá wá bẹ̀ sọ̀rọ̀ later. A sọ̀rọ̀ later. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wòye báyìí ń ju dán tẹ́lẹ̀ náà là ń jù sí i ni? What's happening? Kí ló ń ṣẹlẹ̀? Àná ẹ.
Ṣé ọ̀rọ̀ rẹ síta ni àbó ń bá mi sọ̀rọ̀?
Kò yé mi mọ́.
Kúnlẹ̀. Sọ gbogbo ìṣòro tó dà síta, kò sí tó sanwó rẹ̀.
Kò sí tó jábọ̀.
Yes,
Túàlà. Wọ́n ní kẹ́ ẹ tẹ́wọ́ sílẹ̀. Kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ gangan?
Prof, nǹkan ò lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀. Àwọn client tó yẹ pé tá a bá ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tá a bá sọ fún wọn pé a ti jọjà sí wọn, tó kì í yẹ̀ wá lóhùn wò, tó kàn máa jowó street, ó ti ń di pé wọ́n béèrè pé àwọn ò tí ì rí goods tá a send, àwọn ò tí ì rí gbà pé yín so kò lọ bó ṣe ń lọ, nǹkan kan dàrú mọ́ra wọn ni sà.
Professor ṣẹ́rí sà, bó ṣe sọ gangan ló ṣe rí yẹn.
Jabura Jatasa Lala. Ah. Àwọn arábìnrin méjì tẹjọ ń gbélé ńkọ́ tó dàbí olólùfẹ́ yín?
Cynthia ni ẹ.
Àti Sharon.
Yeah. Cynthia and Sharon.
Ọ̀hán, àwọn dà?
Prof, àwa ti lé wọn lọ. Idiot làwọn ọmọ yẹn, wọ́n ti fẹ́ sọ̀rọ̀ àwọn dọkọ mọ́ wa lọ́wọ́. Olóòórùn pàápàá ni wọ́n.
Oh, wo satana jabura satalia. Ẹ bá ti lé wọn. Ah, lílé tí ẹ lé wọn, bígbà tí ẹ lé ògo yín dànù ni, tí ẹ lé ayọ̀ yín sọnù. Owó aláṣìírí ni wọ́n jẹ́.
Ní Cynthia àti Sharon.
Ọ̀rọ̀ bàbá tí èmi àwa ò mọ̀ ní bá ti ṣe lé wọn yẹn àti replace wọn immediately. But táwa.
Lálá, àwọn gangan ni aláṣìírí yín. Ìyí tó yẹ ní ìsìn ni pé kí ẹ wá wọn kàn. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo làálàá yín asán ló máa já sí. Ìlàlá.
Bàbá, àwọn tẹ́ sọ pé ká lọ máa wá káàkiri yìí, àwọn táwa ń fún lóúnjẹ ni, àwọn ló yẹ kó máa bẹ̀ wá, because nǹkan tí prof try láti sọ ni pé ká lọ bẹ̀ wọ́n pé kó wá padà wá. Ah no, bí wàá ta downgrade ara wa nìyẹn sir. Sir, kí wàá ní solution sí nǹkan tó wà lẹ́sà?
Ẹ wá wọn kàn. Àìjẹ́ bẹ́ẹ̀, wàhálà yín kò lè dópin. Làlá.
Ṣé bàtà dẹ̀ kúrò lẹ́yìn jọ sí aṣọ tá a wọ̀ sórí lọ́rùn wá ń sìn? Àbí òrọ́wọ́ ìyá lára mi mo jẹun tí à ń jẹ? Àbọ̀ bọ́ sínú hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀ yẹn, wọ́n wá sọ fún ẹ pé mò ń jẹ gbèsè ń bẹ̀. Dúró débi sí òun sọ̀rọ̀ òṣì ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ṣe kiri. Ẹ jọ nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe gbọ̀n wá yẹn, òun náà ní kẹ́ ṣe gbọ̀n lọ́kẹ́ kó lójú ọ̀nà fún mi kẹ́ jẹ́ kí n kọjá.
Kẹ́ kó ṣì àtòrí burúkú yín kẹ́ kó kúrò.
Ah ah, can you imagine?
Wo bó ṣe rí, ó kó sí white on white. Èyí ọ̀rẹ́ ẹ̀ náà ó lo bẹntigọ́.
Ó dẹ̀ pé ẹ fẹ́ dá wa láwa wájú ní mọ̀mọ́ o. Àwa ni.
Jọ́tà ni yín, àwọn wo ni yín?
Àwa.
Ìwọ ta ni?
Dapsin, Dapsin, ṣorí bó tún ṣe ń bá wọn sọ yẹn, inú àtúmọ̀ bí wọn sí. Ìwọ gan fakọ sọ̀rọ̀ tó bá sọ má fọ̀rọ̀ sí, má fakọ sí, má fakọ sí.
Kì í tún má sọ̀rọ̀
You know what? She's a babe. Ah, she is my babe. That was so much ká ẹ jẹ́ kẹ́jẹ́ ká máa lọ.
Kí ló fa gbogbo rádà?
Ó ṣí èrè ni, ó dà pé yà ń jẹ, ṣó nọ́mà ṣá. Ẹ kó ṣí kúrò lójú ọ̀nà. Torí mi rẹ̀ kó ṣí kúrò lójú ọ̀nà.
Bàbá yìí ẹ kúrò bí mọ́tò. Kó ṣì dànù.
Tó bá bí ẹ̀rí wọ tẹ̀lé mi.
A ṣe tẹ̀lé ẹ̀gbà tí ò yá wèrè.
Tẹ̀lé mi, gbé mọ́tò kò tẹ̀lé mi.
Tó ní mọ́tò.
Wọ́n ti ní mọ́tò.
Ẹ wọ́n ní ó tún gbà mí létí. Ó tún gbà mí létí. Bá mi wo ẹ̀yìn.
Ọ̀págilá ọ̀págilá gilà ń ló ṣẹ́ yìí o. Ńgbà tó ṣẹ́ tán, ó ní ohun tá a fi so bó bá ṣẹ́ níbo oyè mẹ́tù bẹ́ẹ̀. Ńgbà tó ti wá jẹ́wọ́ gbogbo àṣemọ́ṣe tó ṣe yìí, èmi ò fún yín ní kinní kan. Ìwọ àtọkọ rẹ lẹ́jọ́ wá lọ ọ̀dọ̀ ọmọkùnrin tó o bá lájọṣepọ̀ yìí. Òun ó wàá mú kinní tí wọ́n fún ọ yìí, ọmọkùnrin wọn ò fi pa ọ̀pá fàájì rẹ̀, yóò fi bá ọ láṣepọ̀, ọkọ rẹ̀ ó sì yájú lẹ̀ báyìí tí ó mọ̀ wò gbogbo eré tẹ́ ẹ bá ń ṣe.
Kí ni ẹ̀yin asọ́dẹ̀rẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀ ni pé kò important sí yín? Màá wá lajúlẹ̀ ọmọkùnrin kan á dẹ̀ gorí ìyàwó mi, á máa bá alájọṣepọ̀. Why you saying this? Kí lẹ̀ ń sọ yìí náà? Ẹ bá wa wá nǹkan míì tí mo lè ṣe.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí ná? Ọmọ pẹ́ni tó bá da fánù láàfin kó fá bó ṣe rí nù.
Ẹni tó máa fi kó wá kán fi kó bá bọ̀bọ́ yẹn ní kẹ́ fi kó bá tiẹ̀ lọ, ó sì máa bá alájọṣepọ̀ lójú mi.
Èdùmàrè ló ń fún ni láì ní gbowó gbòbí òye.
Ọfẹ́ kọ́rọ̀ yóò bọ́ sẹ́sọ̀sà. Tá a bá ti lè ṣe bẹ́ẹ̀, èmi ò mọ̀nà kan tá a tún lè gbà mọ́ o.
Èṣù àfúnni-ní-fìlà fìgbòdìgbì ọ̀rẹ́
Ọ̀nà kan so táwọn onílẹ̀ sọ pé a lè gbà ni mo sọ yìí o. Kò sí ohun tó lé mbẹ́ o. Ṣerú rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni?
Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀
Tọkọ ìyàwó dùn ó báyìí tí wọ́n mọ̀ bá ìyàwó rẹ̀ láṣepọ̀, ṣé yóò kú ni?
ní sùúrù òye.
Are you guys normal? Are you okay?
What will be will be.
Ṣé ìméjì ò ya wèrè? You know what?
Ọ̀dọ̀ Ẹlẹ́dùmarè lọ́rọ̀ àti ọlá wa.
Leave my house. Mo ní ká fílẹ̀ mi sílẹ̀, kí lẹ fẹ́?
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo? Mr. Man ò ní láti máa pariwo báyìí, calm down.
Bọ̀bọ́ ẹ̀ máa ti ya wèrè o. Ó wá bá mi lé mi, ó sọ pé mò ń pariwo. Leave my house, mi ìmọ̀ yín rí, mi ìmọ̀ yín méjì rí, kí lẹ ṣe? Àwọn wèrè wo ni wọ́n ṣe? Do I know you? Ṣé mo mọ̀ ẹ́?
No, wife mi nìyẹn o, wife mi nìyẹn.
Tó bá jẹ́ wọ́ ìfẹ́ kọ́.
Calm down there. Ó máa rí àdúgbò la wà, ò lè máa pariwo báyìí. Wọ́tọ̀ táwọn èèyàn bá gbọ́ nǹkan míì náà máa rò sí.
Ah, bọ̀bọ́ ẹ̀ máa ya wèrè o.
Èyí tó tún sọ yẹn náà tún dáa, bọ̀bọ́ yìí ló lò fún mi kò dáa.
Kí ni mi bá pè ẹ́? No, don't talk to me. Kí ni mi bá pè ẹ́?
Wo level ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ kò yẹn ń sìn.
Wo bí má bí mi nínú jù o, tó bá bí mi nínú jù o, ní láìkí kan tí màá ṣe fún ẹ o. Mo ní kẹ́ fílẹ̀ mi sílẹ̀, mi ìmọ̀ yín rí. I don't know you guys. I don't know you.
Àbúrò náà rírí tó ń rí mi ò ní pè mí ní bọ̀bọ́ yìí. Ó yẹ tó wáyé pé bó ṣe ń bínú yẹn kò tiẹ̀ ní ọ̀nkú yìí, kí ló ń dé tó ọ̀nkú yìí ṣe báyìí, àbí kí ló dé tí dádì ń ṣe báyìí? No. Bí kankan tí mò ń tọ́ra sọ ni pé ìyàwó mi ni mo gbé wá bá ẹ̀. Ìyàwó mi ni wọ́n fẹ́ gbádùn ní fàájì ló fẹ́ ṣe.
Oh, ẹ ti rẹ́ ẹni tí ò lọ́gbọ́n lórí àbí? Ẹ̀yin méjì fẹ́ fi mí ṣògùn owó. Is that your intention?
Problem tí mo
Intention yín méjèèjì ò lè ṣe é ní kẹ́ fílẹ̀ mi sílẹ̀. Ẹ jẹ́ àwọn ẹ̀rẹ̀ yẹn, leave my house, leave.
wọ́n ní mi mo mọ tí mò ń ṣe, mo mọ tó gbé mi wá bí, ìṣòro àti ìdààmú ló gbé mi wá bí, and despite the fact that mi ò lè dúró bí kò máa insult mi tó level yẹn, ìṣòro tí mo bá dé bí ni.
Ó wá ń wò èmi ní wo ọ̀dẹ̀ tí ò lọ́gbọ́n lórí bíi títí ẹ.
Mo fẹ́ ní kí ìwọ àtìyàwó mi kẹjọ wọnú ilé kẹ ṣe nǹkan papọ̀ or anywhere tẹ bá ti fẹ́ ṣe, ẹ bá ṣe lẹ́gbẹ̀ẹ́ ògiri, ẹ bá ṣe lẹ́niwẹ̀, ó bá jẹ́ dọ́gì, ó lè di anywhere mú kẹ ṣe kíákíá within 1 to 2 minutes ẹ ti ṣe tán.
Ọ̀dẹ̀ máa ní bọ̀bọ́ yìí o.
Nítorí ọdẹ ní mí, mo mọ
Òun sọ orí eléyìí jáde lẹ́nu ẹ, ó dẹ̀ dùn lẹ́nu ẹ. Ṣé ọ̀fun bíi títí ẹ ló pè mí ni?
wáì tí òfin ní dùn lẹ́nu mi nígbà tó jẹ́ pé ọmọ ni mò ń wá. Wọ́n dídí sọ fún mi pé tí ọkùnrin mi ò bá gorí ìyàwó mi kí n mọ̀ sí i pé mi ò lè lọ́mọ láyé, and that is it. So kí ni mi ò lè ṣe?
Èmi wá ní ọkùnrin mi ìtọ́ ní kó báyàwó ẹ lájọṣepọ̀ kẹ́ ẹ lè lò ó, àbí?
Mi ò kì í ṣe pé mo fẹ́ lu ẹ̀ bọ̀bọ̀, ṣé ò mọ̀ mi mọ́ ni? Ìyàwó mi là ń sọ, ìyàwó ilé mi rèé. Ẹ bó ṣe pretty tó ìkíndẹ máa wò kọkùnrin mi gorí ẹ̀ kó máa bá alájọṣepọ̀, èmi gógó ẹ̀ kí n máa bínú báyìí, àmọ́ mi ò bínú báyìí. Ẹni tí ò tí kú ò tí mọ orúkú tó máa pa òun, ò tí mọ orúkọ tó máa ṣẹ́rù jẹ́.
Àtẹni tó sọ fún yín pé kẹ́ wá bá mi, àtẹ̀yin méjèèjì tẹ́ wá bá mi kò ní dá fún yín. Ẹ fi lẹ́mi sílẹ̀, leave my house.
Bọ̀bọ̀, ṣé ò mọ̀ mi mọ́ ni? Ṣé ò mọ̀ mi mọ́ ni?
Mi ò mọ ẹ̀mí ìdí fẹ́ mú ẹni láyé mi, ẹni kẹ́ fi lẹ́mi sílẹ̀, ẹ fi mi sílẹ̀, leave my house.
Ní sí ṣé ò mọ̀ mi ní CAC? Mo wá bá wọn ṣàjọ̀dún bẹ̀, mo rẹ̀ kí wọ́n ló lídìí orin mi mọ̀ ẹ́, torí ẹ̀ mo ṣe wá bí. Yes now, ṣebí torí ẹ̀ mo ṣe wá síbi.
Ah, bọ̀bọ̀ yìí ti padà ya wèrè, wọ́n ti gé
Ṣé ò òkè nísòro, ṣé ò kí ń lọ sí CAC? Ṣé ò kí ń kọrin?
Mi ò mọ CAC, mi ò ṣàkọrin, I don't know you, leave my house.
Máa fún ẹ 1 million, ₦1 million máa fún ẹ.
Ó lè.
Ìyá mi ẹlẹ́yẹ̀dẹ́ máa gbọ̀n ríẹríẹ o. Ìyá mi èmi lọmọ báwọn kó bí kórógbó. Ẹ kú jókòó. Ṣé torí rẹ̀ lójú rẹ̀ ṣe kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Bẹ́ẹ̀ ṣe bá dá ni àátúngùn ni. Kì í ṣe nǹkan kan mo rè mú wá tẹ́ tún padà lóyìí. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Ṣá lọ́gọ̀ ni mí, máa fọgọ́ mi yọ ìṣá olùsìn ni mí, máa fèjì ọgọ́ tẹ́lẹ̀ sọ́mọ̀gàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò ṣe é nàmọ́. Ìran mi ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀nà, bí n bá jó lábẹ́ ọ̀nà kọ̀nàkọ́nà orí mi àfi láka. Ẹ fọkàn yín balẹ̀. Gbèsè bá wí báyìí ṣẹ́kí báyìí lejò yányàn. Wo aya mi, Wo kínní àṣẹ ló ń wò wo gbọmọgbọmọ làárọ̀ fàdítì o. Kíní tí mo kọ́ fún ọ lẹ́yìn tó o bá ti tọ́ làkán tó o tọ́ látán, o gbọ́dọ̀ wí nǹkan kan o títí ó fi dọ́dọ̀ ọmọkùnrin. Tó o bá wá débẹ̀ ó bùjọ, ó ní lágbájá, ó pè ó jẹ́ kójú rẹ le lágbájá yóò ní o pàṣẹ tí ń bẹ lọ́wọ́ mi, ó yà fẹ́ pa ọ̀pá fàájì rẹ kó ní sónú yàrá. Nígbà tó bá bá ọ láṣepọ̀ tán, ṣé wọn náà ń gbọ́? Kò gbọ́dọ̀ pé wákàtí kan ìwọ náà gorí ọmọbìnrin, ó ṣùbò ọba ló pọ̀ kárakára kárakára. Nígbà tára rẹ̀ ó bá wálẹ̀, gbogbo ń tá a fẹ́ kó bọ́ sípò yóò padà bọ́ sípò. Tuntun.
Ó ṣáà ti gbọ́ gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀ àbí? Ẹ ṣé sá.
Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bọ̀pọ̀.
Prof, I understand débi wípé iṣu ẹni ló ń tọwọ́ ẹni bí epo or whatsoever, but Prof, kí ni ìwà ridiculous gan? Ó wà ridiculous. Àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, àwọn ọmọ tá à ń tọ́ bíi pé èèyàn ń tọ́ ọmọ tó bínú ẹ̀ ni, gbogbo nǹkan tó fẹ́ àwọn làwọn á ṣe fún wọn. Jíjẹ
Láwọn tá a lọ mú ní village.
iṣẹ́ ń gbọ́, jíjẹ mímu, everything àwa là ń ṣe, títí kan ọ̀dà wí ẹ̀wọ̀n àwa là ń rà.
Ẹ gbàgbé underwear. Nítorí ta mẹ́ta tẹ́ ẹ dé yìí nísìnyí, iyán yín di àtúngún, ọbẹ̀ yín di àtúnṣe. Agbára làlá ni máa gbé fún yín.
Oh, thanks, prof. Thanks.
Màá sọ yín dọ̀tun.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ yes.
Ṣùgbọ́n tí n bá ti ṣe fún yín, ẹ gbọ́ ìkìlọ̀ o.
Ah, a máa gbọ́jú kìlọ̀ lọ sà.
Ẹ gbọ́dọ̀ bá wọn jà débi tẹ́ ẹ lé wọn jáde.
Láyé àníṣe.
Àwọn ọmọbìnrin tẹ́ ẹ bá rí tẹ́ ẹ lò fún méjì nínú wọn, wọ́n bá ti wọlé, wọ́n bá yín máa gbé. Owó yín á padà dé, ọlá yín á wọlé dé, ayọ̀ yín á padà bọ̀ sípò.
Ẹ ṣé sà.
Ẹ gbàgbé pé ẹ jìyà rí.
Ẹ ṣé, prof. Á dàbí ìgbà tó pa àti fi wọ́n replace Sharon àti Cynthia. Ẹ ṣé gan sà.
Bí tí ó lágbára dé, agbára làlá. Àwọn ọmọbìnrin tó wà níta tí ẹ bá ń bá lò pọ̀
Yàtọ̀ sáwọn méjì tí ibi tó wà nílé wa.
yàtọ̀ sí àwọn òpómúléró, àwọn wọ̀nyẹn á sì kí wọn náà ó di tiyín.
Ah, thanks, prof. Thanks, prof.
Gúrùjì yín yóò máa jí, yóò máa yọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, prof.
Làlá.
Santana.
Prof, mo torí pé mo mọ̀ pé tẹ́ bá ti ṣe last one yẹn, ẹ fẹ́ ní ká máa lọ nìyẹn, ẹ tí ì fún wa ní.
Mo fẹ́ pa máa lò ó pa máa lọ lù.
Ẹ tí mo bá fún yín, àwọn ọmọbìnrin méjì tí ó máa bá yín gbé lẹ máa lò fún.
Ẹ a máa rí wọn náà lénìí, a máa rí wọn àbí?
A máa rí wọn.
Ẹ kílẹ̀ tó sú.
Obìnrin ló pọ̀ jù, obìnrin ló pọ̀. Kọjá pé bóyá ó ní one particular sign kan tí wọ́n gbọ́dọ̀ rí la.
Kílẹ̀ tó sú ni o.
A máa rí wọn, a máa rí wọn.
Ẹ máa rí. Ó ti dáa. Ee làlá.
Santana.
Ok, mò ń bọ̀ mà. Ah, ẹ̀gbọ́n, ẹ má bínú. Mo sì ń fẹ́ kúrò ṣọ́ọ̀bù, so mo fẹ́ sáré lọ bá wọn.
Ah, of course, mo gbọ́ nǹkan tó bá wọn sọ, wàá sì lọ bá wọn bọ̀. Come, come, come on, dúró, farabalẹ̀, dúró.
No, ẹ má worry, ẹ jẹ́ kí n sáré.
Jẹ́ káwọn kọ́kọ́ lọ gbé ẹ ṣe fàájì, then after.
Ẹ má worry, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín, màá pè.
Wàá máa gba nọ́mbà níbi tá a lọ, stop.
Ẹ jẹ́ kí n gbà á, mo sì fẹ́ kúrò ṣọ́ọ̀bù, so tí n bá ti dé màá pè yín, màá wá bá yín. Ẹ má bínú, ó yé mi ni.
Ọ̀rọ̀ mi ò yé ẹ. Àní jẹ́ ká kọ́kọ́ lọ síbi táwa ń lọ náà, wàá dẹ̀ lọ bá.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ́mì wà important.
Hold on, hold on.
No, sorry, ah, ẹ má bínú.
Mom, no, mom, no, come, come, come. No, no, èèyàn máa farabalẹ̀ ṣàlàyé nǹkan. Mọ́mí pé àbí? Ó dàbí pé o mọ luck tó ní.
Ó yé mi ni.
You are a very lucky lady. I want to marry you. Fẹ́fẹ́ ni. No, stop. Tí mọ́mí gan bá gbọ́ pé o ti padà lọ́kọ, o get at this tender age, you know.
Ó yé mi, ẹ jẹ́ kí n gba nọ́mbà yín, mo serious, màá pè yín.
Ó sì máa padà gba nọ́mbà tá a bá débi tá à ń lọ, o get.
No, ẹ jẹ́ kí n gbà á sìn, so màá pè yín padà. Ṣé ẹ gbọ́, màá pè yín, màá wá bá yín.
No, hold on, hold on. Tí mọ́mí bá retí ẹ, tí wọ́n bá rí ẹ, wọ́n ti máa mọ̀ pé bóyá o busy or something. Tí mọ́mí bá tiẹ̀ padà bínú, by the time tó bá máa padà lọ bá mọ́mí, èmi á tẹ̀lé ẹ lọ. Màá dẹ́ yọjú pé okay.
Ẹ jẹ́ kí n gba nọ́mbà yín, màá pè yín.
O get nǹkan tí mo sọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń bọ̀, mọ́mì ń pè mí.
Gloria ti fọ́kọ̀ bò. Kò sí ọ̀tá yọ sọ lélẹ̀ kí tó gbé wá síbí báyìí o. Látẹ̀ni lọ, ó gbọ́dọ̀ jẹ́ Gloria mọ́ o, gorilla lórúkọ ẹ o.
Ẹ yàpá àkáǹtì yẹn gbèsè gbèsè.
00
00 55 66.
55 66 999.
Triple nine mẹ́ta nìyẹn.
9.
Bank wo?
Access Bank.
Access Bank. Ẹ ṣe orúkọ ẹ náà ni?
Mm-hmm. Yeah.
Mo ti send ẹ. Mo ti 20K sí ẹ báyìí báyìí báyìí. Jẹ́ ká máa lọ báyìí. Tètè wọ shop kó tí ṣùpẹ́ ká máa lọ.
Bùsáyọ̀. Bùsáyọ̀. So òṣì tó ń ṣe lélẹ̀, òṣì orí burúkú tó máa ń ṣe lélẹ̀. Ọlọ́pàá o. Ọmọ tí mo fẹ́ fẹ́ tó jẹ́ pé introduction wa ó wà lọ́nà tí mo fi ń yọgàn láàrin àwọn ọ̀rẹ́ mi. So òótọ́ ni pé òun ṣèṣekúṣe mọ́ mi lára.
Rárá o.
Kò sí wàhálà, mo ò ní ẹjọ́ láti bẹ̀rù. Ojú tí mo dì yìí, lọ́nú ilé kó lọ tilẹ̀kùn yẹn. Àjọ máa wá dọ́dọ̀ mọ́mì. Wàá wá fẹnu ẹ, wàá fi ṣàlàyé fún wọn bóyá òótọ́ ni o àbí irọ́ lọ́pàá mú ẹ o.
Ẹ wà bọ̀dá ẹ wà ń bí.
Ntẹ̀ kọ́kọ́ yẹ so màá lè ní evidence.
Wá bọ̀dá kílẹ̀ ń yà káàkiri.
Báwo ni? Bákan náà ni.
Ibi ló wà, báwo ló ṣe ń lọ?
Bákan náà ni ìwọ ńkọ́?
Mo ò tí ì rí anything o. Báwo ni ìwọ tó ti wà ń gbòòrò látàárọ̀?
Kò síbi tèmi àti Mario wọ ọmọdé àrọ́mọ.
Mario
Mario kan náà sí Mario.
Mario wà ládùúgbò yìí.
Gbogbo ìgboro la tú wá pátá àrọ́mọ. Ibi tó mú mi lọ á fẹ́ wọ 10 places.
Mario tèmi ń wò wípé bí ọmọ tí mo lọ báyìí ṣe fọkọ mi, òun mo lè padà wá bá tó wá bá mi wọ ọmọ gidi.
Ó ti gba wọ tróyìn. Ó ti gba wọ tróyìn. Ó ti wá ń dàbí ìgbà tó jẹ́ pé kò yẹ bíi pé kí wọ́n fẹ́ ṣe nǹkan kí nǹkan yẹn wá sọ pé kí wọ́n má ṣe òun. Ó ti ń le jù. Kí ló ṣẹlẹ̀ gangan happen?
Ìyẹn náà ó fi fún wa ní àmì ara wípé n ta fẹ́ ṣe ó máa work gidi nìyẹn.
Ẹ ṣe ọ̀nà.
Ṣùgbọ́n pé àwọn ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ tó bá ti rí bẹ́ẹ̀ láàrin èmi àti
Tó bá ti ń di pé ó ń fún yàn ní wàhálà,
ó máa bí o.
àṣeré àṣeré àṣeré.
So máa jẹ́ ká dọ̀ọ̀lọ́ ẹ̀ torí pé ajé èèyàn bá travel out lórí ajé ó wà very important. Jẹ́ kí mi máa lọ báyìí, mo fẹ́ máa lọ island.
Island?
Yes. Island gangan ní island mo lọ báyìí.
Kí ló tó ń pè mí? Kí ló ṣe? Kí ló tó ń pè mí? Ṣé mo tún ní kó má pè mí mọ́? I told you never to call me again. Kí ló ń pè mí fún?
Rúkèrúdò kálọ̀ kábọ̀ ilé ayé ló mọ̀.
Àlàyé jákò lórí agojọ.
Kí ló ṣẹlẹ̀? Ta ló ń pè mí?
Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́
Lady dùn mí nínú yẹn ni jàre.
Lómi nínú pé
Mo ti ní kó má pè mí mọ́, kí ló ń pè mí fún?
ilé ayé ló mọ̀.
dákẹ́ lómi ló pè ẹ́ ló wá jágbe mọ́ tó tó yẹn. Kí ló tó ní kó máa bọ̀?
Ẹ̀ṣẹ̀ tí jọba
Solution tí ẹ ti yọ nìyẹn.
Kí ni kó máa bọ̀ kó tún mọ́kọ ẹ̀ dání?
lórí ayé yìí.
Kò bá mú yẹ dání, kó mú ìyá ayé ìdání. Ẹni obìnrin tó bá ti wà available bá ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, jíjẹ ni o.
Èṣù jọba ó darí ẹ̀mí ọmọ
Ṣó mọ̀ pé kò gbọdọ̀ di alẹ́?
Ó jẹ́
ènìyàn.
Èmi mo bá tèmi lọ tó bá lè pè é kó ṣe mo lọ nìyẹn.
correct o. Correct o. Ẹ jẹ́ kí n tún dán yẹn jù ń gbà yẹn.
Ó fowó ṣonígbọ̀wọ́ ara rẹ̀. And now people go extra miles because of wealth.
Ẹ ò yà bù síwọ́ fún ẹ ló máa ṣe, ìwọ ni kò bù sọ́wọ́ fúnra rẹ̀, wàá rọra sọ̀rọ̀ sí wújẹ́ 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 gbogbo nǹkan tó ní kò sọ yẹn, wàá dẹ̀ last street.
And now people go extra miles, all because of wealth.
Exactly.
Ẹ̀dá ló ń sáré, ayé ọ̀rẹ́ bí kan. Ẹ̀dá ló ń sáré, ayé ọ̀rẹ́ bí kan.
Ó yà fi sínú bẹ́ẹ̀ padà, fi sínú bẹ́ẹ̀ padà. Ó bébí, má gbàgbé o, tó bá ti débẹ̀, tẹ bá ti ṣe nǹkan tẹ fẹ́ ṣe tán pátápátá, my dear, má pẹ́ bẹ́ẹ̀ o. Má sọ̀rọ̀, kí ló fẹ́ sọ? Don't say anything. Gbogbo nǹkan tó bá fẹ́ bá mi sọ, lọ bá òun sọ. Tó bá ti débẹ̀, ẹ bá ti ṣe nǹkan tẹ fẹ́ ṣe tán, má wọnú toilet o, má clean up o, má ṣe anything, má bọ̀ straight ni o, please jọ, má bọ̀ straight ni o, jọ tó lọ. You can come now.
Ẹ tí bá.
Má sọ̀rọ̀, say, don't say anything, má sọ̀rọ̀.
Láì ní dolóko bí òye.
Ah.
Èṣù afúnni ní fìlà, fipò dídí orí lọ́wọ́ ẹni.
Okay, love you dear, love you. Má down, ṣá máa mi rí ni. Love you, love you, see you soon. Má sọ̀rọ̀, ṣá máa lọ, má lọ, má lọ, baby, má lọ tiẹ̀.
Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni tí kò bá ti ní sùúrù òye. What will be will be. Ọ̀dọ̀ Ẹlẹ́dùmarè lọ́rọ̀ àti ọlá wà. Ẹni tó bá wù ló máa fún. Ayé ò lọ bí ọgbà ìbọn.
Ó yá gbà. Gbà lọ́wọ́ mi. Wàá mú wọlé, wàá lọ fi pa nǹkan ọmọkùnrin. Wàá wá padà wá.
Èmi àti àjọ wa lájọṣepọ̀. Bó dẹ̀ ṣe máa ṣe nìyẹn.
Okay, so kí n lọ kí n wá fi pa.
Ọṣẹ ni tó wà lọ pa fúnra ẹ̀wà wá wá.
Babe, ìfẹ́ tí mo ní sí ẹ mo ṣe fẹ́ ṣe o.
Ó ṣe, mo mọ̀ pé èmi náà nífẹ̀ẹ́.
Àbí kó kúkú bá mi fi pa fúnra rẹ̀.
Ìwọ ló máa wọ ìwọ sáré lọ ṣe, màá dúró díẹ̀ ní.
Kí lọ ṣe? Mo máa lọ.
Èṣù ti wà nínú ọgbà ó wá ẹni tí ó bàjẹ́. And now world has turned around. People go extra miles to look for wealth. And now people go extra miles to look for wealth. Ẹ̀dá ló ń sáré, ayé ọ̀rẹ́ bí kan. Ayé ọ̀rẹ́ bí kan. Ẹ̀dá ló ń sáré, ayé ọ̀rẹ́ bí kan.
Kí ló ń ṣẹlẹ̀? Báwo yẹ kó ti padà dé náà? Ó yẹ kó ti padà dé tàbí kó gbé kọ́ọ̀lẹ̀. Mú dẹ́ pé kó gbé kọ́ọ̀lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ní kó tiẹ̀ gbé kọ́ọ̀lẹ̀ kí n mọ̀ gbà tó ṣe, má ṣá mọ̀ gbà tó ṣe. Ah!
Bàbá mo wá bẹ̀bẹ̀,
Àbí ọ̀bọ̀ ẹ̀ ti fi nǹkan kan ṣe?
bàbá mo wá bẹ̀bẹ̀, yeah.
Ṣé kìí ṣe pé ọ̀bọ̀ ẹ̀ ti fi nǹkan ṣe ṣá?
Má jẹ́ kí ayé gbá ọkọ mi, má jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé.
Hey.
Má jẹ́ ní
Gbé kọ́ọ̀ náà, gbé kọ́ọ̀ náà, gbé náà.
jíbi tó dá mi lọ. Òkun parun, kó má má jẹ́ títẹ̀ mí.
Má bínú.
Ẹ̀dá ló ń sáré,
Oúnjẹ yẹn dùn débi pé gbogbo ṣòkòtò mi gan ló dà sí.
mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n,
Bọ̀ kí ló tó wá ń jẹ torí tébù?
Mo really like it, sorry.
ló mọ̀.
O ò lè mọ bí mo ṣe gbádùn aroma oúnjẹ yẹn tó.
Àwẹ̀ ò rọra.
Wàhálà tí mo jẹ lẹ́nu yẹn kó dùn tó, kò dùn tó ti bè.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ torí débè fà ju nǹkan mo jẹ lẹ́nu lọ lẹ́ẹ̀kan mi.
Babe, are you okay?
Very, very. Ọmọ ìsẹ̀sìn gbé.
Ah!
Ah, kí ló ṣẹlẹ̀?
Èdùmàrè ló ń
Is everything okay?
Very, very.
láì ní gbowó bíbí òye.
No, ó really dùn gan. Ǹjẹ́ bí sà.
Babe!
Èṣù
Ha!
Ó really dùn gan.
Ta ló wà nílé?
afúnni ní fìlà
Wọ́n lọ ká.
Ah!
fi gbèdéke orí
Ẹ gbà mí o!
Baby, ó jọ́jẹ̀ sàráàlì.
lọ́wọ́ ẹni.
Yẹ́misí!
Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni tí kò bá ti ní
Yẹ́misí! Yẹ́misí!
Ah!
sùúrù òye.
Kí n bọ̀lọ̀ lọ síbo síbo sí, ara kí mo tú.
Ọ̀dọ̀ Elédùmarè lọ̀rọ̀ àti ọlá wà. Ẹni tó bá wù ló máa fún.
Mi mọ̀ gbà tí flight mi máa ready bá.
Ayé ò
Ìgbà wo ni flight mi máa ready gangan? Baby dà.
Dùn mí nínú.
Èṣù ti wà nínú ọgbà ó wá ẹni tí ó bàjẹ́.
Ṣó o ti rí? Ẹ kò lè fọ́ ó lè gbé, ó lè jẹ́ pé nǹkan òun kọ́ gbé lọ́wọ́. Ṣó o ti rí pé n tó yẹ ká ẹ ṣe, ṣó o rí pé ẹ ṣe?
People go extra miles to look for wealth.
Ẹni tẹ́yìn kó ọ̀bẹ lọ rè ká mọ́lé, ìbọn lòún gbé lọ́wọ́. Sórí pé wọn náà bó ṣe jókòó yìí, ó rò pé ọ gbádùn mọ́, ọ gbádùn, ìwọ kàn tún gbádùn jòun lọ díẹ̀ ni.
Extra miles.
Bó o ti wà yọ ọ lè jẹ́ nǹkan kan mọ́nú ayé torí ọ ti lò wọ́n náà.
Gbogbo nǹkan tẹ́ ní ká ṣe pátápátá la ṣe.
Tẹ́ ẹ ṣe, ìwọ ò rí pé òun ti gbọ́n jù yín lọ.
Àbí kó kúkú bá mi fi pa fúnra rẹ̀.
Ìwọ ló máa wọ ìwọ sáré lọ ṣe, màá dúró díẹ̀ ní.
Kí lọ ṣe? Mo máa lọ. Èmi ni dùn mí nínú ló nǹkan wá fi bá sọ̀rọ̀. Nǹkan tágbàlagbà fi jọmọdé lọ máa fi hàn ẹ́. Àbí your papa.
Ah!
Òun gbọ́n jù yín lọ.
Yeah! Bàbá, mo ti padà jẹ́ tán.
So rọ́nà tó gbà yọ.
Bàbá, Ṣé wọ́n lè lò mí kí n má mọ̀ ni?
Èmi ló ń bi léèrè. Wọ́n ti lù ọ́. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ti lò sórí ìdúró tó ṣe pé kàn níkànnì kiri ni. Òfò ní gbé kiri. Bó ṣe wà ẹ́ ò lè jẹ́ nǹkan kan, ayé rẹ ti bàjẹ́.
Lórúkọ Jésù, ayé mi ò ní bàjẹ́. Lágbára Ọlọ́run, máa dirú, máa dìgbà, máa di. Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Orí ibi tó bá yára rẹ dé. Kínú?
Kí ni solution báyìí?
Solution.
Kí la máa ṣe?
Èmi ò mọ̀nà kankan tá a lè gbà. Ọmọ pé bí ẹyin bá ti fọ́ báyìí kò ṣeé kó mọ́, béèyàn kó gan kò wúlò.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Àwọn olówó, kí ló dé tí mo ṣàìsàn? Kí ni gbogbo eléyìí tó dá sí mi lọ́rùn o? Kò ní ṣẹ́jú ọkọ mi o. Kò wá káyé mi ti dání o. Ọ̀rọ̀ ọmọ lèmi náà ṣe o.
Sórí bó ti ń ṣe yìí, ẹ mọ̀ bójútó rárá o. Tó bá jáde, tó bá ti lè jáde báyìí, bó ti ń ṣe yìí, tó bá jáde yóò ṣe jù báyìí lọ. Ń lọ nù. Máa wo ní kọ́ mọ̀ kọ̀ wá jẹ́ ọmọ pé àwa òkè o.
Ó dáa, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Kọ̀ bọ́ ti wà kọ̀ wá òkè rárá.
I want to go to restroom.
Kínú tẹ́lẹ̀ wọ́n bá wà òjijì ló wọlé, ẹ bá yọ bù mí jẹ́ onígbògì ọjà náà ní ìjà.
Bóò ní ìrìn àjò yín?
A ti ṣe fine, sir.
A ti ṣe. Bẹ́ẹ̀ ṣe ní ká yẹ ṣe náà láyé ṣe.
Ọjọ́ yẹn gangan náà la ṣe.
Prof, prof.
Ẹ ṣe bó ti yẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọmọbìnrin tó rí gbé, níbo ló ti bá ṣalábàápàdé?
Èmi
Ìwọ ló bá.
èmi kàn lọ sí beach ni, mo lọ sí etí omi island.
Island.
Ibẹ̀ ni mo ti rí ọmọ yẹn. Ọmọ yẹn dáa gan. Prof, tẹ bá rí, ẹ máa mọ̀ pé lè ajé wà lára ẹ̀ gangan, original ajé, kò dàbí àwọn ọmọ olórí burúkú tìbí.
Wọ́n máa yà mí lẹ́nu fún ọ. Olójú lórí ṣùgbọ́n òfin ríran. Ọmọ màmí wọ́tà ló lọ gbé tó lò. Ọmọ ẹja ni. Ah, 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 ah. Àánú ṣe mí fún ẹ o. Tó já sí pé o lè ṣe rere kankan mọ́.
Irọ́, prof, irọ́, àfi kí n ṣoríire, àfi kí n ṣoríire, prof. Ẹ ń tẹ́ ní ká ṣe náà la ṣe, àbí? Bẹ́ẹ̀ ṣe ní ká ṣe náà la ṣe ṣe.
Ìwọ ńkọ́?
Mainland lèmi ti rí ọmọ tọ̀dọ̀ mi sà. Èmi sọ pé kò kí ń ṣe Iyemọja, kò kí ń ṣe ọmọ mi. Yes, mo tẹ̀ tí lose hope lálẹ́ ọjọ́ yẹn pé
Mi ò ní róbìnrin mọ́, bí làlá bó ṣe padà tí obìnrin wá fún mi nìyẹn, bí mo ṣe làlùyọ́ ní ayé nìyẹn.
Ó ti sí ẹ. Ó ti sí ẹ.
Mainland ni mo ti róhùn, kò kí ń ṣe island sir. Òun ṣọmọ.
Ṣé o ti wá gbà wípé òun á máa bẹ ẹ gbé?
Actually, a ti lè jọ gbé báyìí, but tí mo mọ̀ pé a máa jọ padà gbé náà ni, because ó ti lọ́kọ already, but èmi máa fowó entice ẹ̀ tó tèmi bá ti dé dáadáa. Àárín èmi àti ọkọ ẹ̀ náà ni ó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, but now sí màá gbà tán fully ni, totally, completely.
Ẹ agbára làlá tó ó bá ti gbé kọlù yàn, Santana wọnú ẹ, Santana yẹn tó bá wọnú ẹ, ó gbọ́dọ̀ máa bẹ ẹ gbé.
Ẹ ọ̀rọ̀ mi ò yé yín, àánú máa padà gbélé mi. Tí bá fẹ́ kó bẹ̀rẹ̀ sí ni máa gbélé mi lọ́la, á máa gbélé mi. Ṣèbí mi máa bẹ̀rẹ̀ sí ní lówó láti sin lọ, á gbé, máa fowó entice ẹ̀, kò yé yín ni sà.
Ẹ ṣèyẹn lé ní.
Èní sà.
Ó mọ̀ pé obìnrin tí o lò yẹn, wọ́n ti lò ó, wọ́n ti lò ó fún owó, àbìlú sì wà lórí rẹ̀.
Sá.
O tún wá forí kó àbìlú yẹn báyìí, tó já sí pé ìwọ gan-an pàápàá kò lè sórí wọn. Làálàá ẹ̀yin méjèèjì lórí pé à ń lówó, ó ti já sásán.
Bàbá, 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 ah, no, no, ẹ má jẹ́ kí lálàwá já sásán o. Kí lálàwá já sí ire kó já sáyọ̀ ni. Ṣé bóun ló jẹ́ ká máa ṣe gbogbo wàhálà tá à ń ṣe káàkiri? Ẹ kí wọ́n láǹfààní làálàá wa nílé ayé nígbà tó bá padà já.
Lọ́ọ̀lọ́!
Ah, no, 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 nílé dìde wa.
Èdùmàrè ló fún ni láì nígbà kankan. Èdùmàrè ló fún ni láì ní gbowó gbòbí òye.
Lọ́ọ̀lọ́!
Fúnni ní fìlà fi gbòdìdì orí lọ́wọ́ ẹni. Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ fẹ́ni tí kò bá ti ní sùúrù òye. What will be will be. Ọ̀dọ̀ Ẹlẹ́dùmarè lọ́rọ̀ àti ọlá wà. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókó láwò. Ẹni a sọ fún ọba jẹ́ ó gbà, orí ọ̀kẹ́rẹ́ kókó láwò.
Odò ní ọ̀ṣẹ̀rẹ̀ àwo ọ̀ṣẹ̀rẹ̀ rẹ̀.
Ṣó ti jájú ẹ lójú?
Ó bà ọ̀ṣẹ̀rẹ̀ rẹ̀.
Àsáré wọlá fira ẹ̀fọ́ ṣì ni.
Àwo gbẹ́sẹ̀ òde ní ọ̀ṣẹ̀rẹ̀ rẹ̀.
Ṣó ti jájú ẹ lójú?
Mo ti sọ fáwọn wèrè tí
Àsáré wọlá fira ẹ̀fọ́ ṣì ni.
gbẹ́gbẹ́ gbẹ́sẹ̀ táwọn wèrè jẹ̀jẹ̀ kọ́ ọ́ bàbá alágùn bàbá ló ti kó tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
That was about 1715 OCC, 1715 BC kó tó di pé Jésù dé. Ó ní àwọn gbẹ́sẹ̀ òde ní ọ̀ṣẹ̀rẹ̀
Mo sáré kí n lè bá àfọwọ́bá fi sílẹ̀ lọ́rọ̀ ayé yìí.
ọlọ́wọ́ gbẹ́sẹ̀ òde jì ọ̀ṣẹ̀rẹ̀. Èyí tó yẹ pé orí yẹn ni mo kọ ní ẹ́mbẹ́sì ní Tunisia, àwọn kan lọ ní pé kí n wọlé síbẹ̀.
Ohun ojú mi ò tó, mo fẹ́ fi ti parí.
Odò ní ọ̀jẹ̀rẹ̀ àwọn ọ̀jẹ̀
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, yeah.
tí wọ́n ti kọrin ọmọ sí ti kọ́. Seriously, hey, ah, kí n tẹ́ sọ mẹ́.
Ẹni a sọ fún, yeah, ọba jẹ́ ó gbà.
What the time says? Ta lè sọ time fún mi? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi.
Ẹgbẹ́jẹ́ forí, ẹ má má sáré kọjá kádàrá.
Mo mọ̀ àsìkò máa ti tó fún mi láti gbàdúrà.
Ẹgbẹ́jẹ́ forí, ẹ má má sáré kọjá àyànmọ́. Ó ń bọ̀ wá lẹ́yìn o, ṣùgbọ́n ó ń bọ̀ wá lẹ́yìn o, yeah.
Náà wẹ́n gbẹ̀rẹ̀ lẹ́ wẹ́n bẹ́ẹ̀.
Ẹni àwí fún, yeah, ọba jẹ́ ó gbọ́, jẹ́ ó gbọ́.
Ashhadu anna Muhammadan kwembe la.
Ẹni a sọ fún, ọba jẹ́ ó gbà ó.
Very good. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run mi máa ya wèrè ìwé anywhere. Odò ní ẹ̀jẹ̀rẹ̀ àwọ̀ ọ̀nyẹ̀rẹ̀. Wọ́n wà. Egbe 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 ọ̀nyẹ̀rẹ̀ àwọn gbèsè òde ní ọ̀yẹ̀rẹ̀rẹ̀ mi ló gbẹ́sẹ̀ òde jì ọ̀yẹ̀rẹ̀rẹ̀. Máa wá ya wèrè kú. Gbogbo ẹ̀yin tẹ̀lé love mi báyìí náà, lágbára Ọlọ́run àjọ máa wà ní group kan náà o.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kókó láwò. Ẹni a sọ fún ọba jẹ́ ó gbà, orí ọ̀kẹ́rẹ́ kókó láwò. Ṣó ti jájú ẹ lójú? Àsáré wọlá fira ẹ̀fọ́ ṣe ni. Ṣó ti jájọ́ ẹ lójú? Àsáré wọ́wọ́ fira ẹ̀fọ́ ṣì ni. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Mo sáré kí n lè bá àfọwọ́bá fi sílẹ̀ lọ́rọ̀ ayé yìí. Ohun ojú mi ò tó, mo fẹ́ fi ti parí. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, yeah. Ẹni a sọ fún, yeah, ọba jẹ́ ó gbà. Ẹgbẹ́ jẹ́ forí, ẹ má Má sáré kọjá kádàrá. Ẹgbẹ́ jẹ́ forí, ẹ má má sáré kọjá àyànmọ́. Ó ń bọ̀ wá lẹ́yìn o, ṣùgbọ́n ó ń bọ̀ wá lẹ́yìn o, eh. Ẹni àwí fún ẹ̀, ọba jẹ́ gbọ́, jẹ́ gbọ́, ẹni a sọ fún.